Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Mo engage àwọn obìnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń ṣe ẹyọ kan, wọ́n ń ṣe méjì. Àní nínú ọ̀rọ̀ tá jọ sọ, and kí ló dẹ̀ mú mi tí mo fi engage wọn? Nígbà tí àwọn ọkùnrin sọ, ẹ bá wa sọ fún àwọn obìnrin o, òbò wọn rùn o, ìyàwó mi á ṣe òrò, á ṣe èékánná, mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè sọ fún kíní kan kíní kan. Mo dẹ̀ mọ̀ pé a ti sọ kíní yẹn títí, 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 tí. Mo wá engage àwọn obìnrin kan tí mo rí pé wọ́n ní èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀. A kàn ń sọ̀rọ̀, wọ́n á ní, "À, kò sí bí ẹ ṣe fẹ́ fọ òbò pẹ̀lú èékánná tẹ ẹ ní lọ́wọ́ yìí." Kò ń ṣe different times mo ṣe o. Àkọ́kọ́ sọ fún mi pé, àà, òun ò ní láti kọwọ́ bọ inú òbò òun náà kí òbò òun tó mọ́, pé kò yẹ kán fọbẹ̀. Mo ní, àh, kò yẹ kán fọbẹ̀ kẹ̀. Ìkẹta mi ìráyè bá yẹn sọ̀rọ̀. Ìkejì ní, mo ní pẹ̀lú bó, èkejì náà ní òun ò gbọdọ̀ ti ka bọnú ẹ̀, òun máa ń douche ni pé, bó ṣe máa ń wà slimy yẹn pé nǹkan tó ń clean ibẹ̀ nìyẹn. Mo wá béèrè pé you cannot say that. Tí o bá ṣe tó bá menstruate tán, ìjọ́ kejì, ìjọ́ kẹta, àwọn ẹ̀jẹ̀ bí dúdú kan tó máa ń jáde tí wọ́n bá fọwọ́ fọbẹ̀, báwo ló ṣe máa ń jáde? Ó ní àwọn táwọn bá ti ṣí shower sí, ó máa lọ. Nínú mi mo wò pé definitely òbò yẹn máa rùn. Nítorí ẹ lẹ ṣe máa rí tí ọmọbìnrin máa dà bí ẹgbin, ṣùgbọ́n nǹkan tó bá, òórùn tó ń jáde ní abẹ́ wọn, tí wọ́n bá fi aṣọ tó bá fi nu abẹ́ wọn báyìí, àbí wọ́n bá bọ́ pátá tó bá lọ jù sódò, gbogbo ẹja tó wà nínú odò yẹn máa kú ni látàrí òórùn yẹn. Kò sí ìwọ ọkùnrin tó bá ti níyàwó tó ń ṣe èékánná, ń bọ́kùnrin náà là ń fi nǹkan la fi à ń ṣoge fáwọn fọ́kọ wa ni. Tó bá lóun ò fẹ́, kò fẹ́, kò sí bó ṣe fẹ́ lé èékánná tí òbò ẹ ò ní rùn. Má jẹ́ kí wọ́n tàn ẹ́. Ada, ní bá tiẹ̀ ti rí tó ti ṣó èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, mi ì ní lè sọ síta. But nínú mi mo mọ̀ pé òbò ẹ máa rùn ṣáá ni. Nítorí but once a day tó máa wẹ̀ yẹn, sórí kíní tó ń yọ̀ bọ́lọ́bọ́lọ́ tẹ ní slimy, òun ló ń clean inú òbò yẹn. Bàbá ńlá rọ́ ni. Kò dé, wọ́n ní ẹ, ó máa alter pH. Tó bá ti fọ̀ lẹ́ẹ̀kan, mi ní kó fọṣẹ sí o. A ní intimate wash tán fi ń fọ gbogbo ẹ pálapàla ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀. Inú ẹ̀ yẹn tó bá kọwọ́ sí, wàá rí ìgbà míì tó yàn bá kọwọ́ sí, tó bá kó síta, wàá rí bí ikùn. Ìyẹn ló máa dín mọ́ inú òbò pẹ̀lú èékánná òfò. Ẹ wá sọ pé ìyẹn ló ń clean inú òbò. Kò sí bó ṣe lè dá tó kó fine bí ẹ̀gbin, òbò ẹ máa rùn tó bá ṣe èékánná tó ò bá mọ bó ṣe máa fọ̀. Torí kíní tẹ sọ pé fi ń douche yẹn náà kò lè dàbí bí pé èmi tó bá fọ̀ tán, tó bá fọwọ́ sí, tó ń kó kíní yẹn jáde, tó ń fọ̀, wàá rí pé ó máa dá lọ́wọ́ ẹ̀. Tó bá ti dá, ó mọ̀ pé ó ti mọ́ nìyẹn. Tó bá kọ́kọ́ fọwọ́ sí, á máa yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀. Tó bá ti kó síta, ó máa ti dá. Tó bá ti dá lọ́wọ́ ẹ̀, kó mọ̀ pé ó ti fọ̀ mọ́. O ò ní láti ṣe yẹn mọ́ for the rest of the day ju pé tó bá lọ tọ̀ kó tàǹbà. Èmi ò lè tọ̀ kí n má lo omi. Màá lo omi, màá ṣẹ̀ wá fi tissue. Mi ì mọ bó ṣe ń lo tissue fi tàǹbà nìkan, mi ì mọ̀. N bá ti tọ̀ báyìí, bóyá nítorí ilé Mùsùlùmí tí mo fẹ́ ni, ó ti mọ́ mi lára tí n bá ró mi. The worst tó lè ṣẹlẹ̀ ni pé màá mú tissue, màá soak ẹ̀ sínú omi, màá wá fi clean, màá ṣẹ̀ wá fi tissue fi dry ara mi. But pé kí n tọ̀, kí n kàn mú tissue kí n ṣe, mi lè ṣe. Kò sí bóbó ẹ ò ṣe ní rùn. Tó bá ṣe èékánná tó àbí tó ṣẹ̀ ṣe period tán, tó ò kó gbogbo àwọn kéékèèké báyìí, ẹ̀jẹ̀ yẹn máa ń scatter báyìí after 2 days the period. Tó bá kọwọ́ sí ló ṣẹ̀ máa jáde, tissue lè jẹ́ kó jáde. Nítorí ẹ̀ lẹ ṣe máa fine, tẹ máa rí gèrègèrè, ṣùgbọ́n ẹ máa dàbí, ẹ máa fine, máa yọ ọsẹ̀ bí ẹ̀kín, but òbò yín ó lè pa ẹja inú odò. Nígbà tí àwọn ọkùnrin, mi kò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kó má dàbí repetition. But nígbà tí mo engage àwọn obìnrin yẹn, tán ní a kò need. Báwo lẹ ṣe máa ní kò need? Ẹ̀ǹkan lójúmọ́ yẹn, kò tiẹ̀ fọ slime, bó ṣe ń slime, bó ṣe ń yọ̀ bọ́lọ́bọ́lọ́ yẹn, kò fọ́ kó dá ṣáká. Ìyẹn kò ní pé kí nǹkan kó má padà yọ. Ó ṣù máa padà yọ ni. Tẹ bá dẹ̀ ń fọ ẹ̀ kí ń rí ikùn tẹ̀ ń kó jáde ni. Ẹ̀ ń rí àwọn nǹkan kéékèèké tó máa ń kó jáde. Tó mọ̀, lọ mú white plastic kó tọ̀ sínú ẹ̀ láàárọ̀. Mú white plastic kó tọ̀ sínú ẹ̀, kó wá fi ìtọ̀ yẹn sílẹ̀ fún yá bí 5 minutes, kó wá rí bí àwọn nǹkan kan ṣe máa ṣẹ́gẹ̀dẹ̀ sábẹ́ ìtọ̀ yẹn. Kò sí ni, ẹ máa rí obìnrin mi ó máa fine, Òbò wọn ò ní ṣe òbò ẹ wá ní kán wọ́n ṣe máa ta ló fẹ́ jẹ̀jẹ̀kújẹ? Ta ló máa jẹun tó máa fún wọn tó máa oúnjẹ ìkẹyìn? Oúnjẹ ìkẹyìn lòbò tó bá rùn. Ọlọ́run jẹ́ kéèyàn bọ́nú ẹ̀ ní cancer. Ẹ láti fọ òbò yín. Kò sọ́kùnrin tó ń lo èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ tó máa fún mi ní excuse pé o ò lè ó àárín yẹn douche ò lè kò lè kò lè kò lè jẹ́ kó jáde. Tó o bá fọ̀, tó bá dá ṣáká, o ò ní láti fọ̀ mọ́ for the rest of the day ju pé kó máa tàǹbà tó bá tọ̀. Tó bá dẹ̀ jẹ́ the type tó tàǹbà, ṣáà make sure pé tó bá ti dalẹ́, kó o fọ òbò ẹ̀ tó bá tiẹ̀ lè sùn. Imagine ibi tí mo ti ń ṣe kinní, mò ń gbọ́ táwọn ọkùnrin sọ wípé, ah, mi tẹ̀ fẹ́ máa sọ, mi ì fẹ́ máa sọ. Ibi tí mo ti ń jìn, mi ì fẹ́ máa sọ. Kọ́ máa ní àwọn ò lè stand obìnrin kan pé àwọn bá súnmọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí, gbogbo abẹ́ ẹ̀ máa pé abẹ́ ẹ̀ máa ń rùn jáde. Báwo náà ṣe ń mọ̀ pé abẹ́ ẹ̀ rùn jáde? Wọ́n ní pé kí n fìyẹn lẹ̀. Ẹ bá dẹ̀ rí wọn, wọ́n máa fine bí ọ̀kín ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń ṣe èékánná tẹ́ ẹ̀ lè ráyè fi ọwọ́ sínú òbò yín kó gẹ́dẹ́gẹ́dẹ́ jáde, ẹ má tanra yín o. Ọkọ yín ò lè sọ fún yín ni o, boyfriend yín ò lè sọ fún yín ni òbò yín ń rùn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àfi tó bá mọ way, another way tó lè fi ṣe ni pé bí a kò wé kinfling wọn ọwọ́ ẹ àbí ìka méjì ẹ tó máa fi kó gbogbo kinní yẹn jáde, torí kò tiẹ̀ yé mi. Èékánná tó bá ti gùn jù tí ò lè wọnú òbò fọ òbò jáde, ẹ gbàgbé ẹ, òbò yẹn máa rùn. Wọn kò ní lè sọ fún yín ni. Ọkùnrin ò ní ever sọrú ẹ̀ fún ẹ. Àwọn obìnrin lẹ́nu wá gbọ̀rọ̀ lẹ́nu ọkùnrin máa rìn, máa ṣe pé kinní kan bẹ́ẹ̀, ọkùnrin máa pa mọ́ra, but á kàn máa avoid àti do ẹ. Ọkọ mi máa lọ, á lọ mọ́mọ kékeré ẹ̀ ní mọ̀, wọn ò ní lè sọ fún yín. Ọkọ mi á máa sá fún ẹ láti do ẹ. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ máa rò nìyẹn pé kí ló dé tọkọ mi fi pa mí tì. Ẹ máa fẹ̀kàn tẹ́lẹ̀, ìyàwó ilé tó lọ ṣe BBL, ó fẹ́ lọ padà mú bùtù aṣẹ́wó ẹ̀mí tó fi kọ́ sí ni. Yàtọ̀ sí báyìí pé tó bóyá pé ọkọ ẹ̀ ló wà á lọ tó fi lọ ṣe BBL nìkan ló kù. So ìyàwó ilé tó ń lo èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, tọkọ ẹ̀ ò bá ti súnmọ́ ẹ, lára àwọn nǹkan tó yẹ kó máa wò ni pé ṣé kò ṣe pé bò mí rùn, torí kò sí bó ṣe fẹ́ ṣe tó bò ẹ̀ ò ní rùn. Mi ní kó má ṣe èékánná, but do it moderately, débi pé ọwọ́ yẹn á sì lè wọlé láti kó gbogbo. O ṣe menstruation tán, o ò fọ gbogbo kinní síta, ó lóòdù. Èmi gan nígbà tí mo wà lójú pé mo menstruate, 2 days after, ẹ máa rí kinní particle yẹn. Tẹ bá fọjọ́ tẹ báyà, ẹjọ́ yẹn máa dàbí ikùn ìmíì máa scatter nílẹ̀, ẹ máa rí báyìí. Ẹ wá ní ẹ kò nídìí kẹ́ fọwọ́ sínú ẹ̀. Ẹ wá ní kó márùn kọkùnrin máa jẹjẹkújẹ. Pátá ìmí inú yín, tó bá jù sódò, gbogbo ẹja inú odò máa kú ni. Tó bá tiẹ̀ jù sínú aquarium, kó má jòdò gan, ẹja yẹn ó máa kú dànù ni. Pátá yín, pátá ìmí inú wọn tó bá bọ́ kó lọ jù sódò, tekòló tekòló inú odò ló máa kú. Ẹ lọ wá nǹkan ṣe sí i. Mi ì fẹ́ tún padà wá sọ wá ṣí as show ni, but complain yẹn ń pọ̀ ju. Àǹtí Yínká, ẹ bá wa bẹ̀ wọ́n o. Òórùn òbò jẹ́ agbádùn o. Nígbà tẹ́ ẹ̀ ní fọ̀, ẹ mú gẹ̀dẹ̀, ẹ máa ní pH òbò. Ẹ kọ̀ọ̀kan àárọ̀ kùtùkùtù tó bá fẹ́ wẹ̀ yẹn, ó ṣe pàtàkì kó lè kọwọ́ sínú ẹ̀, kó dá ṣáká, kó feel ẹ̀ kó dá ṣáká. Ọdún tí mo ti ń fọ̀, kí ló ṣe mí? Bàbá ní ọdún tí mo ti ń etí gan tán ní kọ́ má máa kó ìdọ̀tí ẹ̀ jù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa kó ká tó má máa sọ pé bò. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá nǹkan ṣe sí i. Shabarikolo.com. Ẹ káàárọ̀.